Zlatan was still putting on the clothes, still putting on the jewelry. Sam Larry was still putting on the clothes. Everybody were still putting on those clothes. There's an aftermath video after the 9 seconds video. Why was Mohbad not in that video? Why did Mohbad now write a petition the next day? So see, I don't need to disturb myself. That's why I said it's not. This is my own opinion. It might not be a general opinion of everybody here. Why must I disturb myself over a voice note that Sam Larry is trying to clear himself? Immunization clan is there. The lawyer that drafted the petition is there. If he wants to honor the dead, this is the time that the lawyer of Mohbad needs to come to the public or needs to address this once and for all. Mohbad paid you for that petition and you need to follow it to the end if you need to honor the dead. I'm talking to the lawyer of Mohbad now, not to Zlatan. I don't need Zlatan in this. Your client paid you to put a petition. Fine, he's dead now. What happened? Is he the only witness? Are there no other witnesses? The manager of Mohbad is there. Adra might be there. Lifestyle might be there, although he's not in the country. What else? Who else is there? Is Adra there in the video? The manager is there. Can't you tell these people, okay, if this guy is claiming he's not, then let us start this case afresh? And this is the time that Baba and Mama should like, oh, yes, I escorted him to the hospital. Yes, I saw this thing. My son told me about this. All this one that you are saying something about the DPP or no DPP. No, what happened at June? What happened around June is a different case from what happened around September 2023. What happened in June is a case of bullying and life and threat to life. It is different from the buying of Mohbad. So why are you linking both? Why is Baba linking both? So if you have a son at your disposal now, and this guy is coming out on social media to be making all these claims, and you have video evidences of you even going to Naira Marley to beg him. You have a, you in your in the CTC, there's a place that you said that yes, but on not on. After they beat him up, you met him at the estate gate. There is this place in the CTC that your son said those people that beat him up. Is this not the time that Baba should like, oh, you know what? Fine. Let me put the aspect of what by Mohbad. If these guys are saying they didn't beat my son, yes, let me come out. I'm also talking to the mother of Mohbad too. Because your first video was like, ah, one no mommy, what
Ń bá wọn sọ̀rọ̀. Thank you.
No problem. Pé ẹ lọ bá Jòsí, ẹ fẹ́ rẹ́ padà yín, òun ṣe justice for Mohbad. Kò sí nǹkan tó kò sí nǹkan ẹ bá rẹ́ padà because ìdùnnú ọmọ yín kó tó kù ní pé kẹ rẹ́ padà, kẹ má rí ara yín. So whether ó wá jẹ́ pé ìsìnlẹ̀ á fẹ́ ṣe yẹn o, I don't have issues with it. Tó bá jẹ́ pé ọmọ yín náà ẹ fẹ́ mú padà lọ sílé bàbá, pé bẹ́ẹ̀ ṣe fẹ́ resolve family problem yín nìyẹn, no problem. Mo ò ní issue pẹ̀lú ẹ̀ pé ẹ fẹ́ rẹ́ pẹ̀lú ọkọ tẹ bí ọmọ mẹ́ta fún, mo ò ní issue pẹ̀lú ẹ̀. But kẹ́nìkan jáde, ọmọ yín tó sọ fún yín nígbà tó rò yìí, ọmọ ní hypertension tí kò lè sùn, ẹ dẹ̀ sọ pé kò lè sùn, kò lè ṣe nǹkan kan. Èèyàn kan wá ní rárá, mi ìnárí, mi kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ rí, mo ò nọ́rí, mo ò ṣe kankan. Ọmọ yín dẹ̀ sọ, fídíò wà á nídìí kò ń ṣe irú èmi tí ó yẹ kí mi bá pàdé rí, mi gbé pẹ̀lú ẹ̀rí, mi ìjà ta ẹ̀rí, mi mo jẹ́ yọ ẹ̀rí. Kí ló dé tí máa fi para mi lórí social media? Èmi náà mo lẹ́bí àtọmọ tèmi tí máa tọ́jú, ṣùgbọ́n ìsín ló yẹ kí gbogbo yín kẹ́ parapọ̀, àti ìyá o, àti bàbá o, àti àbúrò àbúrò àti Blessing tó jẹ́ pé ìwọ ni olórí àwọn ọmọ alọ́ba. Ẹ wo ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ ọjọ́ mi ni, ọ̀rọ̀ ọjọ́ mi ni. But kéèyàn kan máa lanu kó wá ròyìn pé ìsín lòun máa jáde pé òun ò na ọmọ yín. Ọmọ yín dẹ̀ sì wà nù, ó wà nù mọ́ṣúárì tẹ́ ẹ̀ tí ì sin. Ó wà lanu gbàgà, ọmọ yín dẹ̀ ní fídíò ń ta. Ìjà GoFundMe lẹ́sìn ń jà, ìjà ká máa bára yín sùn ní hòtẹ́ẹ̀lì la ṣe ń sọ kiri. Àná ẹ wò, kò sí nǹkan tó kàn wá. Táwọn èèyàn bá ń sọ, èmi máa dákẹ́ ni, because kò ń ṣe ìjà mi. Kò sí eléyìí, ó yàtọ̀ sí nǹkan tó pa ọmọ yín. Ọmọ yín nígbà tó wà láyé, ìjà tó jà tó tí tó fi kú ni pé wọ́n ń nà òun kiri. Àbí ẹ̀ wo rédíò program tó ṣe? Ẹ wo rédíò program tó ṣe tó sọ pé wọ́n kì í fún òun ní ṣó mọ́? Àtọmọ yín tó jẹ́ pé kò lè wojú èèyàn mọ́, ó wá ń fọwọ́ bo ẹnu. Ọmọ tó jẹ́ pé ó ní courage, ó ní boldness tẹ́lẹ̀, ẹ wá ṣe wípé ẹ hàn. No, this thing is now like tí ò bá ká yín lára, kò sí bó ṣe lè ká public lára. Díẹ̀ tá a máa sọ la máa sọ TikTok, ó dẹ̀ ti sọ ọ̀rọ̀ tá a máa sọ bíbá, ó ti tán. Tẹ́ ẹ̀ bá lè gbé fresh charges against these guys, ọ̀rọ̀ yìí pé wọ́n discharge wọn, kò ń ṣe pé wọ́n ti accuse, wọ́n ti fún wọn ní acquittance. So they now want to now start exonerating themselves from those things that they know that ó máa affect career wọn. Mo sọ nǹkan nínú platform kan lánàá. I said something. Mo ní ṣẹ́rí tó bá ti ń di bíi September, October, November, àwọn artist yìí wọ́n máa ń book wọn títí wọ bíi January, February ni. Ìgbà oní kan new ó máa ṣe àwọn promotion ẹ̀, ó máa ṣe gbogbo, ó máa nídìí láti ṣe gbogbo show. Ẹ mọ iye show táwọn Davido máa ń ṣe lójúmọ́ ní around December? Wọ́n lè lọ fún show bíi mẹ́rin márùn lójúmọ́ tó jẹ́ pé wọ́n lè pa 100 million per day. Naira Marley náà máa fẹ́ ṣerú ẹ̀. Ó wá ń gbé àwọn èèyàn síta ń sìn pé ẹ wò, ẹ lọ cool down tension àwọn èèyàn. Ìsín ni gbogbo wa all to talk with one accord. Ṣé gbogbo eléyìí ló yẹ ká máa gbà fún yàn? Gbogbo àwa ń pinnu Zlatan come out, come out to do what? Tó bá jẹ́ kó ti threaten òun náà nǹkan pé o gbọ́dọ̀ tó bá jáde lásán, nǹkan tó ṣe Mohbad máa ṣe é. Èmi ò sọ pé ó pa Mohbad o, èmi ò sọ pé ó pa Mohbad, but threat to life tí Mohbad ní nígbà yẹ, tó bá jẹ́ pé nǹkan tí Zlatan ń bẹ̀rù pé mi ò máa fẹ́ jáde o, ẹ wá o, I have a career, mo níyàwó, mo lọ́mọ tí mo fẹ́ tọ́jú, ẹ jọ̀ọ́ ẹ fi mí, because that is what he said in that voice note. Ìyá àti bàbá mi wọ́n ti sọ fún mi kí n má dá sí, kí n má sàn kankan, nítorí ọjọ́ àná mo mọ díẹ̀ tí mo sọ mo kò tẹ̀ túmọ̀ pé wọ́n record òun. What this guy did, if Zlatan wants to press charges, he can. This is a private conversation between both of us. Why should you give it to somebody to be playing on social media? If Zlatan is intelligent, he should know that this is you don't even need to see anything. Just send your lawyer pé, oh yeah, I don't know why a conversation, I was having a conversation with you. Why are you playing me outside? Why is my voice outside? Maybe on Temi's platform or anybody's platform listening to be contemplating on. No. Mohbad has Imolenization. This is the time for them to come out for their CEO. This is the time for them to come out for their CEO who bled before he formed Imolenization. He said he doesn't want to be part of a record label and he went to form his own because of the bullying that he was engaged, yeah, that he went through or he passed through. So if they think that their silence is what would help them, no problem. If Mama and Papa Mohbad are thinking that yes, their own silence, they don't need to see anything, and these guys will come out and be saying that they never touched him, that is their own problem. If Adura wants to keep quiet for life and he thinks it's only the 3 seconds video or anything that happens that has to do with his career that he will talk about, no problem. I am not Aloba. I am not related to Mohbad.
But what I would always stand for is that the victimization of a widow and the threat to life of a minor, I will come against that. And the prosecution of anybody that has a hand in Mohbad's death. That is what me I'm after. But for the bullying aspect, if these guys still want to continue keeping quiet, now I can see that a few of them are waking up because I saw Lifestyles post on IG yesterday. Yes, that's a beginning. That is a beginning, Lifestyle. That is a very good beginning. Damola, I saw yours too today. That is a very good beginning. His friends are trying to come out now. If you guys that were there, that you saw him being beaten up at any time, the you guys are coming out with your evidences and say, "I am a witness." Yes, I am not a witness. That class is not a witness. Lagbaja is not a witness. Tim is not a witness. Pythagoras, Benevolence, everybody, President, we are not witnesses to these events, but the real eyewitnesses, if they come out, yes, you can take that stand, and these people will shut up. They should shut up finally. Like, no. It's because they think the Nigerian judiciary system can be bought via the social media, that the social media pressure can exonerate them. Yes, that this fight is always is just on social media. That is what they're doing. That is exactly what they are doing. That yes, I can use the social media to rally everything up and bury the case. But if everybody now stands out, that is the friends of Mohbad that we are there. They are eyewitnesses to all those bullying events. They come out, show their evidences, show their faces, and say, "Yes, I can stand anywhere as a witness in a court that you actually bullied Mohbad in my face. I was there when you did it. Yes. Mohbad reacted. Yes, that is the only thing that I know is the evidence we have in justice for Mohbad presently." But for the bullying aspects, the friends of Mohbad, the eyewitnesses to all the bullying, need to come out now. Not just the Zlatan. Don't give this thing to Zlatan enough alone. Ẹ má fi ya Zlatan nìkan. He was not the only person in that video shoot. The cameraman is a video witness. Is a living witness. Those women that were wheeling Zlatan and Mohbad, they are living witnesses. The manager is a living witness. The director of that music video is a living witness. So don't leave this fight for Zlatan. Out. Call all his friends and eyewitnesses to the bullying. So that's what I have to say. Oh, thank you very much.
Lórí panel. Kọ́ máa yẹ pé mo
VD ẹ má bínú, ìyá wa Kúbi.
Má yẹ pé mo yọ aya jáàkì.
VDM padà wọlé, go inside back. Wo, kò sí nǹkan tó lè sọ, àwọn foolish set of people ló máa believe ẹ̀. Ṣé wọ́n tó lè máa threaten bọ̀bọ̀ Lily Smart ipe tó bá sọ̀rọ̀ wọ́n á pa sínú Àbújá?
Ìyẹn ò sọ̀rọ̀ mọ́ sí i. Ẹ̀rí pé ìyẹn ò sọ̀rọ̀ mọ́ sí i.
Wo Ìgbà tó máa finish gangan ló ti dé yìí.
President, mo like nǹkan tó ṣe interview yẹn mi like mi mọ̀ bóyá èmi nìkan o.
Ìyẹn ò sọ̀rọ̀. No, ṣẹ́rí, this is what I feel.
Wá ti mọ̀ pé Naira Marley ló ń ṣiṣẹ́ fún. You are working for Naira Marley.
Ẹ má bínú, nǹkan tẹ̀mí feel ni pé ṣẹ́rí, gbogbo nǹkan pẹ̀lú àsìkò ni. This is what I feel.
Bẹ́ẹ̀ ni.
Ṣàmù pé in as much as pé ọ̀dọ̀ wọn gan la ti kọ́kọ́ bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ kó tó di pé wọ́n da orí gbogbo ẹ̀rù.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run tó dẹ̀ máa ṣe Ọlọ́run tó dẹ̀ máa ṣe, ó tì wọ́n jáde fúnra wọn, ó jẹ́ kán wá because nobody yàtọ̀ sí pé Josie tó lọ ṣe special appearance ní court lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn fúnra wọn ló tún gbéra wọn síta ń sìn.
Ibẹ̀ la máa padà sí sìn.
Ó dẹ̀ da káwọn èèyàn jẹ́ ká padà sí ibi tá a ti kọ́kọ́ bẹ̀rẹ̀ that láti. One thing, even if I don't really like that Lifestyle boy, one thing I like him for is anytime these stupid people comes out or tó bá update or tó bá anything, he would always bring this video out. He would always bring this video out. He would always bring picture out and say, "Ah, ṣe fọ́jú ni abẹ́yà wèrè ni?" He was even there. He even show his own wound too. Ó show ibi tó yẹ kí wọ́n ti ṣòun fúnra rẹ̀ òun léṣe. What are you now talking about? Ó kọ, ó sọ pé ò fọwọ́ kàn, ò ṣe nǹkan kan fún. So gbogbo wound yẹn wá ń kọ́, ibo ló ti ṣe? Even tó bá sọ pé ò fọwọ́ kàn, ibi tí wà tí tóun àti Zlatan ti jọ jókòó, tó kọ̀ ti jọ jókòó, tó fọwọ́ gba, tó sáré dìde bọ́ sí that Nǹkan ò fọwọ́ kàn bẹ̀ yẹn rárá, àbẹ́gbá tó yọ. In fact, when I first saw that video, ńgbà tí kìíní ẹ̀ jáde, nǹkan yẹn máa ń pa mí lẹ́nu pé báwo lè ṣe máa kó ẹgbàá dání fún ọmọkùnrin, ọmọkùnrin, ẹ̀dẹ̀ kó ẹgbàá dání pé ẹ̀ ń bù àálù on top waiting. Kí ló ṣe fún yín? Ọlọ́run ti mú yín sìn àti padà. And I hope pé, like Mr. Lagbaja said, immortalization, this is now your own time. Àwa lè pariwo, a lè sọ̀rọ̀, we can cry from today till tomorrow lórí bíbá, but you guys, this to help our public nsìn, our public on this side, to help us and voice this thing out and make them pay for what they did for Mohbad, because these people, they must pay. If not, they must go down for what they did. Like I always say, me oh no, I'm not saying they killed Mohbad. Yes, wọ́n lè dá àìsàn oríṣiríṣi sí lára. Yes, wọ́n lè cause àwọn kọ̀ọ̀kan sí lára, but ní pípa, no, I don't. But mi ẹkún àgbọ̀n ẹ̀ ni ẹ máa lu ọmọ yẹn, ẹ lu àsìkò pé nítorí ṣé kò lè níyàn, ó ní bàbá àtìyá, àmọ́ pé ó ní wọn. Àwọn yẹn náà tún wá ń bẹ̀bẹ̀, wọ́n tún lọ ń bẹ Naira Marley fún ni pé báwa fìyà tẹ́ lọ́rùn. And we have all seen immortalization, we have all seen what that father and that mother did lẹ́yìn ìgbà tọmọdé náà kú. Ẹ má fi dá wọn rárá.
Tọ́bí mẹ́jọ, má bínú. Ó dàbí ọ̀rọ̀ tẹ̀sán látànà ṣe àwọn pé mo sọ for everybody that have been so busy láti ìjẹta. Gbogbo àtàárọ̀ tí mo ti ń wà lórí TikTok. Àwọn tí mi tiẹ̀ rí rí.
Those videos, they are reposting it. They are reposting it. No kingdom, wọ́n ti lọ repost gbogbo ẹ̀. Immortalization yìí náà, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, there is we will keep advocating. We will keep doing what we are doing here. But you guys need to help us. These people, they must bring them to book. I don't care. Wọ́n lè kàn charge wọn sí kọ̀dá mọ̀ bí Nigeria system ṣe máa rí. They can charge them and then say wàhálà tí wọ́n lè. But they must be brought to book. Wọ́n gbọ́dọ̀ fi lé ojú ba ilé ẹjọ́ kí adájọ́ kó dẹ̀ dá ẹjọ́ tó yẹ, kó dẹ́jọ́ tó yẹ fún wọn, because they should not go free. Kí ló dé? Olórí burúkú ẹni kan béèrè lọ́wọ́ ìyàwó ẹ̀, sanwó ṣòwò ni wọ́n sọ fún. Tó bá sanwó ṣòfún tí ò fún ẹ lówó ṣò, ṣó yẹ kó máa lù bẹ́ẹ̀ tó kó lù tó yẹn? Ṣó lè lọ ti dá ẹ o Zlatan tó kéré gan?
Portable lẹ́lẹ́bẹ̀ẹ́ lè lú bẹ́ẹ̀.
Wèrè olórin ṣe lè lù bẹ́ẹ̀? Tẹ bá kówó ṣẹ́ fún tí ò bá ṣiṣẹ́, máa lù kiri on top wetin. Kí ló ṣe fún yín? Òun náà dẹ̀ ni ó ti fayé lẹ̀ fún yín, ṣùgbọ́n ẹ máa jìyà yín tẹ̀ ẹ ní lọ àdàbí tó bá pẹ́. Sun ẹkún yìí, àdàbí tó bá jẹ́ pé a sun ẹkún yẹn lórí irọ́ nìkan lọ́lọ́run máa fi yín lẹ̀lẹ̀ ní jìyà yín.
Ọlọ́mọ ẹ fẹ́ pa tọmọtọmọ, ìkà.
Àbí tó kí lásìkò pé ó ti kò sọ́lọ́run, Ọlọ́run ò lè mú yín.
Tèmi. Tèmi, mo fẹ́ sọ Tèmi, mo fẹ́ suggest nǹkan kan.
Tọ́ba ní ọbọ̀ ọ̀run kọ́. Ẹ ní kúre.
Àwọn immortalization, ẹ bá jẹ́ pé ẹ máa ń bá wọn sọ̀rọ̀, tán bá tẹ bá promise wọn pé ẹ máa fún wọn support.
Ọ̀túnba, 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 bí everybody ṣe ń give submission natural yìí ní kẹ́ give submission yín.
Yeah.
Ẹ má connect mi mọ́ anything. Ẹ kò sọ nǹkan tẹ́ fẹ́ sọ. Ah, ẹ kánà àwọn immunization yẹn náà lè ṣe nǹkan báyìí. Ẹ throw ọ̀rọ̀ yẹn síta general kí gbogbo wa báyìí. Àwọn immunization gan lè wà ń bí sí tó ń lo fake account. Ẹ má pété mi là, ẹ má just do it normal bí everybody ṣe ṣe yìí. Ẹ ṣe, thank you. God bless you.
Ṣe rí. Tán bá rí support àwọn èèyàn, they will go after these people legally.
Ẹ Ọ̀túnba, nǹkan tá a lè ṣe náà láti ń ṣe yìí. Àwọn ọlọ́ máa bọ́ síta, tó bá dìde, tó bá bọ́ síta tí wọn ò fi dá Àwa ta kàn pariwo ń bìbà tó yẹ pé àmọ́ pé ariwo la lè padà lè jà lórí bẹ́ẹ̀ tó bá fi dá wa táwọn bá ṣe.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, bóyá ká ní pé bí
Ọ̀túnba, ẹ jẹ́ kó jáde ná, ẹ jẹ́ kó jáde ná. If they need help, legal help,
Lágbájá, lágbájá ní sòrò, lágbájá ní sòrò.
It will start from somewhere.
Bóyá àwọn people yìí, bóyá wọn ìbá ti jáde tipẹ́, ká ní pé with one voice.
It will start from somewhere. Àwọn olórí burúkú táwọn wá justice, táwọn wá kú tó pa Mohbad kiri, kọ́ continue láti máa fọ Ọlọ́run á fún wọn rí.
Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù. Ká ní pé with one voice tá a fi bẹ̀rẹ̀ justice for Mohbad la fi bẹ̀rẹ̀, àwọn Sam Larry tó ṣẹ̀ wá ń jáde tó ń give stupid interview kò ní lè jáde. But ìgbà tán ti change justice for Mohbad, tán ti fẹ́ divert ẹ̀ síbòmíì, òun ló fà á táwọn people public like irú àwa tá a wà ń bì á fún wọn full support. I'm very sure they will come out with full force. They will. Tán bá rí àwọn èèyàn lẹ́yìn wọn, tán support wọn, tán fún wọn support, they will come out with evidence. Ọmọ rèmí kàn fẹ́ suggest nìyẹn, but Darosa ló kéré jù nù. Darosa is 27 or 28 years.
Ọ̀túnba, Ọ̀túnba, ṣẹ́rí support ta lè give náà làwọn náà là ń ṣe yìí. Support táwa máa lè ṣe, òun náà là ń ṣe lápá bíbá yìí. Ẹ lè fi tipátipá mú èṣì lọ sódò kẹfì mú mi ṣe bóun ni òun lágbájá sọ yẹn wípé the so-called parents pàápàá, kí ọmọ yẹn tó kú, tí wọ́n ń tọ́jú ọmọ wọn lójú ayé wọn báyìí, ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà tún lọ síbẹ̀ tán tún lọ ń bẹ̀bẹ̀. So support táwa lè ṣe náà làwa ti ń ṣe lápá bíbá. Some of us are even posting on our pages. Nǹkan tá a lè ṣe náà nìyẹn, because bí nǹkan tí Fearless sọ, àwa ò kì í ṣe witness. Àwọn tí wọ́n jẹ́ witness, àwọn ọ̀rẹ́ ẹ̀, àwọn tó jọ ń ṣe, àwọn tó bá Mohbad ṣiṣẹ́, gbogbo àwọn tí wọ́n lè jáde nìyẹn, àwọn tọ́rọ̀ yẹn ṣojú wọn, àwọn tọ́rọ̀ máa lè dùn lẹ́nu wọn nìyẹn. Nǹkan táwa ń ṣe ń bíbà yìí nǹkan tó ń pè ní support náà nìkan táwa ń ṣe ń bíbà yìí. Support táwa lè ṣe náà nìyẹn, because ọ̀rọ̀ yìí ò ṣojú wa, ṣe ti understand? But àwọn tó ń súnmọ́ Mohbad, àwọn tó ń bá Mohbad ṣiṣẹ́, àwọn tí wọ́n tí gbogbo ọ̀rọ̀ yẹn ṣojú wọn yẹn, if they can come out láti wá prove ẹ̀ pé, ah, okay o, àwa wà ń bẹ̀ o, ṣe ti understand? So ìwọ̀nba ní nǹkan táwa lè ṣe. Nǹkan tá a dẹ̀ lè ṣe náà la dẹ̀ ń ṣe yìí. Nǹkan tá a dẹ̀ ń ṣe gan-an, ó ti kúrò níwọ̀nba gan sef. Nǹkan táwa ń ṣe lápá bíbá gan is even more than ìwọ̀nba. So support ta lè fún wọn náà láti ń fún wọn yìí. Àwa ń speak out lápá bíbá yìí. We are speaking out.
Ìgbà ìjọ ẹ má Kọ́ ló wà ní modelization. Àwọn tó kù náà, àwọn míì náà wà níbẹ̀ tó yẹ pé at least one of them tí ẹ gbàgbé nípa family, ẹ gbàgbé nípa family. This one we get evidence. Gbogbo wa la rí, kò sí pa máa béèrè lọ́wọ́ pé à ṣàwà ń bẹ̀ ṣe rí ẹ à sí bẹ̀, but evidence eléyìí wà, fídíò eléyìí wà ń ta. We cannot see it, we cannot see. We know pé àwọn ọ̀lù ni ó dẹ̀ ń dárúkọ ẹ̀. Ṣe láti ìgbà tó dé ok, nígbà tí gbogbo ẹ̀ ṣẹlẹ̀ tí ọmọ yẹn dárúkọ Sam Larry, ṣé Sam Larry jáde níjọ́ kejì àbó jáde níjọ́ kẹta láti ṣe live fún pé à ó dẹ̀ ń pariwo mi pé mo lù ẹ́? Mi ò lù ẹ́ nà. Ṣebí òun ṣe bọ́ọ̀sì àǹgbà tó ń pè wípé à ó pọ̀ ọmọ àbí kinní kan kinní kan. Ó ṣe bọ́ọ̀sì, ó ṣe bẹ̀rẹ̀ nígbà tọmọ yẹn kú, ó ṣe bẹ̀rẹ̀ sí ní sọ pé à irọ́ o, kinní kan kinní kan. Nígbà tí ọmọ yẹn ń pariwo yẹn, èmi ò sì rí kankan nu fídíò yẹn gbà yẹn. Mo bẹ̀rẹ̀ sí ní rí nígbà tọmọ yẹn kú. Why tí ò bọ́ sàǹgbà yẹn kó sọ pé à ó dẹ̀ ń parọ́ mọ́ mi pé mo lù ẹ́, ó dẹ̀ ń pariwo kíní pé mo lù ẹ́, mi ò lù ẹ́ náà, gbọ́dọ̀ ti rí pé mo lù ẹ́, evidence kíní kan. Òun ò ṣe sọ̀rọ̀ gbogbo gbà yẹn. Ó wá jẹ́ gbà tó wá kú tán ló wá sọ pé òun ò lọ owó iṣẹ́ lòun. Ó máa jẹ́ tí ó máa jẹ́ ti gbogbo wọn.
Ẹ gbọ́ eléyìí.
Because ẹ máa gbọ́, ẹ má bínú, president, nǹkan táwọn èèyàn dúró lé lórí ńgbà yẹn nìyẹn kó tó da gbogbo ẹ̀rú náà. Nǹkan tí gbogbo èèyàn dúró lé lórí nìyẹn kó tó da gbogbo ẹ̀rú. Ah, ah. Ó yá, ó yá.
Ṣe rí Chubby mi, Ọlọ́run tó sì fẹ́ fi àwọn people yìí ṣẹ̀ sí, òun ló ní kí Jòsí máa ti sin Mohbad. Ah ah, ẹ máa wòran. Ẹ wo gbogbo àwọn tó máa ṣẹ̀sín máa pọ̀. Jòsí gan sì máa padà ṣẹ̀sín kó tó sin Mohbad. Ẹ máa wòran.
Mọ̀ tọ́jú ìyá wọn látijọ́ yìí. Ṣé mọ̀ pé kò sẹ́ni tó rántí yín mọ́?
President, ẹ play nǹkan tẹ́ fẹ́ play, ẹ já gbọ́.
Pleasure, ẹ jẹ́ kí mọ́ èmi jàre. Ah, My sweet mommy, mo wà jàre, ṣé ẹ wà okay?
Ìlú náà wà ń bẹ̀.
Ẹ kalẹ̀.
Mo wà ókè o, báwo ni?
Ẹ wàá pa.
Àwọn ọmọ mi ńkọ́?
Ẹgbẹ́ bí tí lọ ní olórí ẹbí o.
Ọwọ́ àmà.
Ẹgbẹ́ bí tí lọ
Àṣẹ má kíyà wa ni, kí ló ṣẹlẹ̀ gangan?
Ọ̀rẹ́ mi, ṣe ń jowú ni?
Oúnjẹ lọ sí.
Ẹ̀yin náà ẹ wá mọ́ mi yín lọ síwájú.
Ó yẹ ẹ má bínú president, ẹ kí president, ó yẹ ẹ pílẹ̀ president. Ẹ má bínú.
Ẹ jẹ́ àgànù.
Ìyá wa àdínwó.
Saturday, 28th of June 2025, Very Dark Man committed two offenses against the legal system of Nigeria. Sometimes I will try to ask myself, what is VDM's interest in trying to vindicate Sam Larry? Last year, he tried his best to vindicate Naira Marley. Vindicate Naira Marley, pull off Naira Marley from the case of what happened. Interview. You want to start an interview and you're telling somebody, no, so what I want to ask you before. Now, I don't ask you before. The countenance you use now, are you giving him expo? It's more like a scripted case to me. But the issue is that a case that is in court shouldn't be discussed on social media by the people involved. Sam Larry granted an interview with VDM to clear himself, to indict Zlatan, indict and the video went off. The whole world saw it. You know, Nigerians, some Nigerians get short memory. They don't already believe saying Sam Larry not get anything. Calling in Zlatan into the case. Now, the issue is this. If VDM really wants everybody to speak their mind, he has tried to advocate for Sam Larry. He has tried to advocate for Naira Marley. Why doesn't he also invite Wumi, the wife of Mohbad, and also invite Joseph Aloba, the father of Mohbad, so he can hear from all of them? He used information online, videos online to nail Wumi. He didn't invite Wumi for interview. Of course, Wumi gets his own matter. He didn't invite Mr. Joseph Aloba for interview, but he invited Naira Marley, and he tried to also vindicate Sam Larry. What is VDM's interest in trying to vindicate Sam Larry and Naira Marley? What is his interest in it? That's the first angle. So by even bringing that case on social media is against the law. Contempt to court. Ask your lawyer. Two, VIO, they do their work for Abuja with their barricade. You drove to where they were. No visible traffic. This is VIO. Two cars. Then you at the back. You came down from your own car. Your friend Coco P, that was his voice. Video you. You went to where officers, they do their work, where government give them, where they use taxpayers' money pay them. Go remove their barricade. Come begin insult them publicly. Carry the video, post for social media. You know, VDM is becoming so, don't they break law knowingly, impunity unknowingly. Where is it done? Road safety block road. You go through where they take block road. Nigeria police block road. You go through where they take block road. LASTMA, the traffic control agencies, vehicle inspection officers, their job is to inspect vehicle. We've not seen them trying to oppress any driver or collect bribe from any driver. When they do that, we'll attack them on that. In this particular contest, they were doing their constitutional legislative duties. You go through what they take work, begin saw them on top, carry the video, post for social media, and some people are justifying this lawlessness that VDM just executed. No, VDM is a young guy. But the issue is, when he does something wrong, tell him you are wrong. But some writers don't close their head. Anything he does is right until VIO takes him to court for obstructing their duty. And I know a lot of people don't know what they have for Nigeria. Obstructing their duty. VDM knows that they define them. They are looking for ways of pinning him. He's giving them avenues to pin him. So if they now pin him or maybe arrest him or take him to court tomorrow, you people will now come and be saying that they're trying to silence the voice of the voiceless. Let us separate activism From unnecessary nonchalancy and breaking of the laws of the land. A leader should lead by example. He who has influence over people should do the right thing. You. Tomorrow, if police block traffic, tomorrow na Monday, if police block road, they do their checkpoint. Go there and throw away what they're using to work. Go and do it tomorrow morning. You supported VDM that he did the right thing, abi? Nobody condemn him. Nobody tell us this is wrong, young man. You supported him. Tomorrow, when LASTMA block road or when VIO or road safety or traffic control or government agencies block road, they do their work, not collecting bribe. Not illegal. They do their work. Come down from your car, go and throw away what they're using to work. Because you're an activist. Nigerians, let's be careful. And let us call a spade a spade. That's how they operate. They call spade spade. He did wrong in these two examples. And my prayer, may they not come for him. Nigerians, once you love somebody and he's doing the wrong thing, what you will not do, the wrong thing you will not do, you support somebody to do it and you call yourself a good citizen. On Saturday,
Ó dà bẹ́ẹ̀ bí.
Tó máa ń takú very, very dirty boy yẹn.
Ẹ òun ni.
Òun náà ni. Àná òun kọ́ kò ṣe díwọ̀n lélẹ̀. Kò ṣe díwọ̀n.
Kí lorúkọ eléyìí?
The legal system of
Kò mọ eléyìí o.
Sometimes I wish he speaks to his lawyer.
Ó máa ń ó máa ń sọ̀rọ̀ nípa
Gistlover gan ó post back to back gbogbo àwọn fídíò yẹn, gbogbo ẹ̀ ní Gistlover ti ń post.
Ah, Gistlover ti sọ pé òun máa padà sórí case Mohbad.
Bọ́ọ̀lù èjìkèlè ló dà.
Ó ti sọ pé òun máa padà sórí case Mohbad, pé Sam Larry, interview tí Sam Larry ṣe yẹn,
Ẹ má bínú.
Interview tí Sam Larry ṣe yẹn, ó ti tọ́nà orí òun.
Ó ti sọ lórí Gistlover.
Àní àti fẹ́ rí
Òun máa padà sórí
Kọjá àyè wọn.
A ti fẹ́ rí justice.
Jẹ́rìí ní Solúwa tó sì máa ń sọ kinní kan máa ń sọ pé the end is gonna be the beginning.
Wàláì àti súnmọ́ justice lóòótọ́.
Chike ọ ní Chike lélẹ́yìí.
Chike kẹ̀, wọ́n ní Dr. Kinní kan, Dr. Chike.
Funny thing ni pé tí everybody ti ṣí, even àwọn tá a jọ ń sọ́pà jọ ń ṣe justice gan, everybody ti wá ń gbọ́ orí wọn ti ń pé àfa àwọn olórí burúkú, àwọn bí àkúdà ayé àtọ́ ẹ pé àwọn people yìí gangan ló ń ṣiṣẹ́ fún, àwọn nìkan ló sì dúró. Gbogbo TikTok lẹ́yìn sí gbogbo, even lẹ́ńtì wa ń ta báyìí náà sìn, òun náà sọ tiẹ̀ náà, gbogbo everybody wọ́n ti bọ́ta.
Wọ́n bọ́ síta, wọ́n gbàgbọ́ rí pé gbé àwọn ti rọ̀, wọ́n ti rí pé bàbá àwọn ti lọ tẹ́lẹ̀ fáwọn.
Àní VDM wo End ẹ ti dé sẹ́.
Àwa wá lè má ṣe rere.
End ẹ ó ti dé.
Ìyá tó máa jẹ yín agbára jòsí gan ò lè kà. Ìyá tó máa jẹ yín
End ẹ ti dé lórí ọ̀rọ̀ yìí, ó máa ṣí ẹ̀wọ̀n.
Kò lè kà. Àsìkò tó náà sọ pé olórí burúkú jẹ́ kíkọ́ máa lọ sẹ́wọ̀n.
Video evidence yẹn, ṣé AI ni àbí ẹ Ṣé ẹ ń ṣeré ni?
AI ni.
AI ní fídíò.
Ìṣe máa kọ́ jí láàárọ̀ ìwà ìtọ̀
Ó ga o.
Jáde gbà yẹn ní ṣé IT wà á gbà yẹn?
AI gan tí jáde gbà yẹn.
President ṣe máa dé, president ṣe máa dé, bọ́lẹ̀ tí AIT kọ́.
Mo ní AI, AI, AI ni mo pè ó.
Ẹ wọ́n ní pé ṣé AI ti jáde gbà yẹn? Wọ́n ní ṣé AI ti jáde.
Mo ní
AIT lẹ́gbẹ̀ẹ́.
Ẹ
Rárá, wọ́n sọ pé AI ti, wọ́n ní ṣé AI ti jáde, AI ti jáde gbà yẹn. Wọ́n ní ṣé ó dàbí pé wọ́n sọ pé AI ti, wọ́n ní ṣé AI ti jáde ńgbà yẹn.
Àbí?
Nǹkan tó sọ nìyẹn.
Mo fẹ́ sọ fún ọkà Channels lọ máa rí, kò ń ṣe
Èmi gan gba ẹ fọ̀rẹ́ mi lẹ̀ o, ẹ jọ̀ọ́, ẹ má mọ̀ rẹ̀ mi
Á dá fún yín o, etí yín náà ni kò máa gbọ́ gbogbo ẹ̀, òyìnbó tẹ bá tẹ́tí yín sí.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, Ọ̀rẹ́ mi, ẹ má worry, mo gallant fún yín, mo gallant fún yín.
Fearless fi president lẹ̀ o, Fearless fi president lẹ̀, kò sọ bẹ́ẹ̀.
Kí ló dé?
Kò sọ AIT o. Ah, president lẹ̀.
Àbí o máa Ah, Olúwa o, kí ṣáà máa ṣi kí ṣiṣẹ́ ní tẹ̀lé mú dá.
Ọ̀rẹ́ mi, ẹ̀ ní ṣìṣe lórúkọ Jésù.
Ah, Bámi kú ní ẹ̀yìn ní Ọlọ́run.
Àní ṣìṣe o.
Ẹ má bínú, president, ẹ fọkànbalẹ̀, ẹ mú.
Ẹ ṣáà rántí pé mi ò tí ì gba revenge match mi o.
Ẹ máa gbà lọ.
Jerry, nǹkan tí inú mi dùn
Èèyàn mo máa make sure pé 1.1 ló ń wò wájọ́ tí mo máa ṣe fún yín.
Ẹ máa gbà lọ, Ọlọ́run máa fún
I am happy, I am happy pé Sam Larry jáde.
Ẹ ká máa tap.
Ọ̀rọ̀ Ọ̀túnba ọ̀rọ̀ Ọ̀túnba ló padà
Ká lè pèrò.
Tó yẹ ká tún máa ṣọ́ òyìnbó ní
ṣẹlẹ̀ yìí.
Ẹ bá wa tap o.
wàánú ẹ̀yìn tó yẹ ká máa ṣọ́ òyìnbó.
Ọ̀rọ̀ Ọ̀túnba ló padà ṣẹlẹ̀ yìí. Wọ́n ní the beginning, the end will be the beginning.
Justice, justice after justice.
Òun gangan ló wá ṣẹlẹ̀ yìí.
Wàláì.
Yes.
Wàláì.
Justice gangan ló ṣẹ̀ṣẹ̀ tún bẹ̀rẹ̀ yìí.
Now the end has now.
Gangan lélẹ̀ A ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ justice for Mohbad ní báyìí.
Ṣe rúgbọ̀ yín ni. Now justice ṣẹ̀ṣẹ̀ máa wá justice ara ẹ̀ ni.
Eré ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Bó ṣe dárúkọ wife ẹ̀yìn, ayé ẹ̀ máa pin kẹ̀kẹ́ ni.
Tá a ṣe Àṣírí ọwọ́.
Ayé ẹ̀ máa bàjẹ́ ni. Tó fi gbogbo ẹnu ṣe tó fi gbogbo ẹnu ṣe
Àṣẹ Èdùmàrè.
Inú mi dùn bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ justice.
rúgbọ̀ bíi tòbò ṣó ń ṣe èrè?
A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Sam Larry, ṣó ń ṣe èrè?
Eré ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Ẹ, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Part
Fídíò jáde ń sìn, wọ́n ti ń kó fídíò jáde ń sìn.
Kò ní dáa fún ẹ o. Ìyá ẹ tí ò ráyé wá kò ní dáa fún kí Wùmí jáde. Who the hell are you?
Kó jáde wá sọ kí ni fún àwọn wo? Who are you for what?
Rísí tí ò ráyé wá tó ti wéèrè kalẹ̀.
Ṣó ń ṣe èrè?
Sam Larry.
Ìwọ ṣe bẹ́ẹ̀ mi sọ nígbà tí VDM bẹ̀rẹ̀ orí burúkú. I said it when VDM started. Mo ní wọ́n ń sọ the statement. Mo ní this boy is getting paid. Ìgbà yẹn ló leak later pé wèrè lọ bá wọn ní club. Ṣe rántí? Now sórí ẹ̀yin tẹ́ ń tẹ̀lé VDM, ẹ̀yin lẹ máa rán lọ sẹ́wọ̀n, ó dẹ̀ sì máa ṣẹ̀wọ̀n ní Nàìjíríà yìí. Sórí tí ìjọba bá máa mú ẹ, ìwọ ṣáà máa ṣe lọ, àwọn òun iṣẹ́ ṣáà máa bá wa interview ẹ̀. Sórí bóyá jáde yẹn, evidence tó ń wá ó ti bọ́ta. Sam Larry, deny that you did. Ṣé wọ́n mú ọ̀bẹ, wọ́n mú àdá, wọ́n fi lọ ń bá ìyàwó ẹ̀ raṣu? Mo ń béèrè nítorí olórí burúkú ẹni. You went for a message for your wife. Ṣé pẹ̀lú ọ̀bẹ, pẹ̀lú àdá ló fi lọ fún message yẹn? Tó bí lọ́mọ àtìyá ẹ̀ tó bá jẹ́bẹ̀, ṣó yẹ kí irú ẹ tiẹ̀ máa jáde rárá? Ìwọ tó yẹ kó ti mú ẹpọ̀n ẹ sọ́wọ́, gbogbo ohun gbá ti lọ. Ìwọ olóṣè, olórí burúkú, ṣe kù bẹ̀ǹbẹ̀ yìí. Kí ló ṣẹlẹ̀? O tiẹ̀ ní respect, o ní nǹkan kan, o ní kúre, o ní kú síbi táṣọ ẹ bá wà. Ṣó ń ṣí èrè? O wá ń dárúkọ ọmọ mi, kò ní da fún yàrá ìyá ẹ bó ṣe dárúkọ ẹ. O ní jèrè àwọn ọmọ tó bí yẹn bó ṣe dárúkọ ọmọ yẹn, bó ṣe wà ní àwọn tó da ọmọ ọkọ ẹ láàmú títí di bó ṣe rí jí. O ní nísìmí. Ẹ lọ wo orí social media, kí ló ń ṣẹlẹ̀? Everybody kàn ń ju wọ́n. Sam Larry, kí ló ṣẹlẹ̀? You said he returned the money. So what? Why are you bullying him? Why?
Kò ẹ káàsán gbogbo ilé. Kò sanwó, ó ní òun kò sanwó yẹn fún inú àpò, inú àkáǹtì náà ẹ̀ Marlian Record ló sọ sí.
Naira Marley ló sọ sí ẹ̀hẹ́n ṣe bẹ́jọ́ lákàntì ni.
Mo lórí burúkú Olóṣì alá tó dàbí ẹbọra.
Ó ní ó sọ sí àkáǹtì Naira Marley. Yes, ṣèbá àkáǹtì company yìí ni, ṣèbí wà tí Naira jọ ní company ní. So kí ló ń ṣorí burúkú? Ah, kí ló came out anyway. Let me tell you the truth. I'm really happy you came out because ṣó ti rí spirit Mohbad will never let you rest. You will never have peace. The fact that you made it possible for the son to be bullied, orí ọmọ yẹn máa ma fìyà jẹ ẹ́ ni. Ó máa ma ṣì sọ ni. Sórí bó ṣe ń sọ yẹn ló ṣe máa ma sọ. We just started. Now we are now finding justice. The justice is now being The fact is, no one has the right to bully anybody. Tówó ẹ bá wà lọ́wọ́ ẹ̀, there are legal way to get your money by not bullying him. Take him to court. Take him to court. But you never did. You chose to bully him. You never let him walk around. You put the fear of God in him. Now you have the audacity to come out and run your mouth. Who the fuck do you think you are? Ta làwọn bàbá lákù bàbá ẹ tó ń tó gúnyán fún ẹ tó ní tọbẹ̀ òṣòro? Irọ́ lè lọ fógún ọdún, ìjọ kan báyìí lóòótọ́ máa bá ìjọ kan báyìí lóòótọ́ máa bá. Ẹ̀yin olórí burúkú tó yẹ pọ́n lé yín kúrò London ní ẹ tún dé Nàìjíríà. Ẹ̀yin bàbá Isaka tá ń tagbó, ẹ̀yin wèrè.
Gbogbo ẹni tó súnmọ́ yín, tó bá yín lò, wọ́n á máa gbẹ torítorí, wọ́n á máa gbẹ tìdítìdí. Kílẹ̀ ń fún wọn tó fi ń gbẹ? You are a very wicked human being. The fact that you come out and had that interview with that stupid ass boy, torí ìyẹn ò pé tó fi gbogbo ọpọlọ dúdú forí dúdú, ẹ̀yin tẹ́ ẹ̀ lẹ́dúkéṣọ̀n, tọpọlọ yín ti ya wèrè, ọpọlọ yín ti jòrò. You come out, but inú mi dùn you came out. I'm not mad at you for coming out. The fact that you mentioned that girl's name, my daughter's name, èmi lèmi ṣe máa ṣe èpè fún ẹ, ò ní jèrè ayé. Pìtìpìtì ayé máa jí, ó máa lù fún ẹjọ́ ni. Ṣó ń ṣe èrè? Ṣó ń ṣe èrè? You want them to start dragging her again? Ò ní jèrè ayé, Sam Larry. Ò ní nísinmi tó máa fi kú. Ò ní ní ìgbádùn. Ọkàn ẹ ò ní balẹ̀. Ṣó ń ṣe èrè ni? What kind of a man are you? Ṣebí wọn náà ṣẹ̀ṣẹ̀ bímọ ni? Ọmọ ẹ ò tí ì lè pọ́dún kan náà. Do you ever have feelings? Do you think you are above the law? What in the world is wrong with your motherfucking ass? Oh no, oh no. The fact that you came out, I'm happy because now people are able to prove to you pé òun parọ́, òun parọ́. A wicked soul. Ẹ̀yin ìka yìí, ẹ ti rò pé ẹ ti di don, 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 don. Àwọn àbíkí lọ́pọ̀ àwọn tó máa ń ṣe gbó, tó máa ń ṣe kínní. You are very wicked. You are a wicked soul. Let me tell you something that so much money can do. Ẹnu àwọn èèyàn ló máa ba ayé ẹ jẹ́. Let's see how far you will go. Ṣe bó lè jáde ńlù? Ẹ̀hẹ́n. Ẹjọ́ máa jókòó pa sí Nàìjíríà ní ṣé ń ṣe èrè? You are a very wicked person. Tó ń support ẹ, gbogbo yóò ní jèrè ayé. You come out and feel as if pé ta ni ẹ? Who are you? What right do you have? Why are you so wicked? Why don't you ever have feelings? Ah, èmi ò tí ì mọ̀ báwọn people yìí ṣe òfin pé wọ́n nìkan ni wàá rí láyá, wọn á fi ayé hàn ẹ́. Ṣónú burú ni, ṣónú burú ni. Gbogbo róòṣì tẹ pàtẹ kó gbogbo ẹ̀tọ́ tẹ ń kọ́wó fáwọn iris, àwọn olórí burúkú olòṣì tẹ ń kówó fún, tẹ fi ń ba justice táwọn wèrè ń wá jẹ́. Justice lẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ rí. These are the people that bully this boy. Ẹ bully to an extent tó ní underlying disease. Some of his, how old is Mohbad tó ní high blood pressure? Are you fucking kidding me? All because he was with you. Ìbá Ọlámídé gbé, ó láwọn èèyàn tó protege now. Ọlámídé léèyàn now. Why are people not coming out for Ọlámídé, saying Ọlámídé did this? Ó ṣe jẹ́ ìwọ Naira Marley àti olórí burúkú olóṣè olè ṣẹ́nu gbígbẹ, ṣẹ́nu bẹ́ẹ̀ nu òbò òbò tó ti pín yẹn kẹ̀ olóṣì. Kí ló ṣẹlẹ̀? What kind of a human being are you? Ó ní jèrè ayé sẹ́. Ẹ wo, I'm done. This guy. Wa butter, I did everybody that video that said kìnìkan kìnìkan. What right do you have? All station is settled. Who the fuck are you? Àwọn bàbá Isaka tá ń gbigbó, àwọn Igbólabí family, àwọn olóṣù olórí burúkú. Ọlọ́run ló mọ̀ nǹkan tá ẹ fún ẹrí wèrè tó ń bá wọn ṣe náà ń sìn. Ìyẹn ti gbẹ torítorí, ó gbẹ tọrùn tọrùn. Ẹ̀yin olóṣù olórí burúkú, má ṣàǹfààní. You should be written off in Nigeria. You and Naira Marley, you should be written off in Nigeria as a record label. Ó yẹ kó write company yín off ni. You wicked soul.
Ìyá àgbà, ẹ má bínú mà, ẹ jẹ́ kí sáré bá yín dá sí díẹ̀. Ṣẹ́rí nǹkan tẹ̀mí rí nínú gbogbo ọ̀rọ̀ yẹn ni pé gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ síwájú, ikú ọmọ yẹn, èmi ò ní bá yín sọ ìbò, máa sọ Yorùbá, torí Sam Larry àti Naira Marley, wọn ò gbẹ̀yìn ìbò. Olórí burúkú ni wọ́n. Interview Naira Marley, ìbò èyìnbó kan lẹ́nu ẹ̀ ni. Ọ̀gbẹ́ni dàpá ó yí sí kinní ni kò tiẹ̀ broken yẹn gan ò tiẹ̀ mọ́ sọ àṣìírí, máa sọ Yorùbá tó máa gbọ́. Olórí burúkú ni yín, Sam Larry àti Naira Marley. Ẹ mọṣẹ́ tẹ ṣe lórí ọmọdé yìí. Ẹ mọ̀ọ́mọ̀ sájáde nu country torí pé ẹ ti plan ẹ̀ ni, torí pé nínú fídíò ta tó wà ń ta gbọ́ yẹn, Sam Larry, mo ṣe wá farabalẹ̀ gbọ́rọ̀ yẹn dáadáa. Sam Larry, wọ́n nìkan sọ fún, ó wá sọ fún ẹni ó ń jí bí pé kéèyàn máa gist pẹ̀lú èèyàn. Ó wá sọ pé ọmọ ìyá mi ó ti wà mọ́ṣúárì yẹn. Wá ní Ọlọ́run, Sam Larry, wọ́n ti gbé sí bó báyé bá ń jáyé, bó ṣe gbé, bó ṣe sin Mohbad, bẹ́ẹ̀ ṣe pa ló ṣe máa pa àwọn ọmọ ẹ. Sam Larry, ó máa fi ojú sunkún àwọn ọmọ ẹ. Naira Marley, àwọn ìbejì ẹ yẹn, ó máa fi ojú sunkún wọn, àti gbogbo ètò bá pèrò láti bí, àti gbogbo ibi tó bá ti fọ́n spam ẹ sí pátá, gbogbo ẹ ló máa ṣàṣedànù lórí gbogbo wọn. Àwọn ìyá àti bàbá, torí pé àwọn yẹn ti alátẹnujẹ ni wọ́n, torí ẹ̀ lẹ́nu wọn ò ṣe kò. Míwàá ọmọ Nàìjíríà ti dìde, wọ́n mọ̀ pé kinní yìí. Alẹ́ Sam Larry gbogbo táìmì gbẹ̀yìn tó débi pé ohun ọmọ Nàìjíríà dìde, táwọn èèyàn tí wọ́n láti force wọn. Kẹ́nyà ló lórí burúkú Sam Larry sá lọ tó sọ pé Dubai, irọ́ ló pa o. Ọmọ tó gẹ́ẹ̀ kan tó tú àṣírí ẹ̀ tó sọ̀rọ̀, wọ́n padà silent ọmọ yẹn ni, ọmọ yẹn ti pa. Ibi tí gbogbo tó ń lọ, wọ́n gbé wọn padà wálé láti wá jẹ́wọ́. Bọ́ńgbà tó wá yá, wọ́n bẹ̀rẹ̀ sí máa fi owó rìn. Bàbá alátẹnujẹ tó bí, bàbá òfò tó bímọ, tó bí ọmọ tó yẹ kó dúró lórí òtítọ́ pé no, gẹ́gẹ́ bí àwọn tí Timothy, bàbá òṣì ò dúró, ṣé ló ya bàrà síbi owó, òun ló jẹ́ kí gbogbo ẹ̀ fún yín ká àgbà yẹn. Làwọn ènìyàn náà wá rí i pé ó dà ń pa àwọn ilé alátẹnujẹ ni wọ́n ṣáàjú owó díẹ̀ sí wọn. Wọ́n á bẹ̀rẹ̀ sí máa sponsor àwọn èèyàn káàkiri láti máa fowó ra ọkàn àwọn èèyàn. Ẹ̀ẹ́dẹ̀ àwọn tó ń fi owó ra, ẹ̀ẹ́dẹ̀ ní conscience, ẹ̀ rò pé ìjọ́ kan lẹ máa sùn tẹ́ ẹ̀ ní jí mọ́ lórí òkú ọmọ ọlọ́mọ. Tẹ́ bá wo fídíò yẹn, àbí àwọn tájọ́ bí ọmọ gidi, téèyàn bá wo kíní yẹn, omijé á bọ́ lójú èèyàn pé àbá ọmọ ọlọ́mọ náà ṣe báyìí. Ìbá bẹ́ẹ̀ dẹ̀ wà, bàbá tó ń kílè pé bàbá best father olórí. Ariwo àwọn olórí burúkú ìwà sájáde kúrò nínú country, wọ́n wá plan ẹ̀. Lóòótọ́ kò sí evidence fẹ́lẹ̀ yìí, ṣùgbọ́n ẹ mọ̀ nǹkan tẹ́ ṣe bọ́ ilé pé òun nà án kiri. Olórí burúkú tí ọba yóò bá dáadáa tọ̀run máa dà. Sam Larry ò ní lọ láì jìyà ẹ̀ṣẹ̀, àti wọ́n náà, olórí burúkú, olórí burúkú Naira Marley ò ní lọ láì jìyà ẹ̀ṣẹ̀, torí pé ẹ mọ̀ nǹkan tẹ́ ṣe fọ́mọ yìí, ẹ mọ̀ nǹkan tẹ́ ṣe fún, ẹ mọ̀ nǹkan tẹ́ ṣe fún. Bẹ́ẹ̀ ṣe fẹ́ kó bẹ́ẹ̀ ṣe pa, ṣé ó ti tán yín? Ṣé ẹ ti di ogún ayé? Ẹ̀yin ẹ wá jókòó sáyé, kẹrun máyé, kẹ táyìn dì kí kẹyìn kẹ di rádaràda sílẹ̀ ayé, kẹ má kú wọn. Ẹ̀yin olóṣì olórí burúkú yìí, àti yóò fò olórí burúkú tó bí yín sáyé, yóò fò tó wé tó kọ̀ ṣòbò lábàṣà tó bí yín sáyé, tí ò kọ́ yín, tí ò mọ̀ pé ó yẹ kó mọ̀ pé àná èèyàn ń pààyàn. So ẹ wá pọ̀ mọ́ òròbí àwọn èèyàn wá òròbí òkú ẹ máa kàn lọ bẹ́ẹ̀ yẹn. Mohbad, Ọlọ́run kan mọ̀lẹ́, áńgẹ́lì ni. Àwáwí tí kan pékeré kan jáde tó sọ pé ẹ kíní kan kìnìkan, àwọn tó 50, àwọn 30 tó wà nínú ilé ni kó àbọ̀gùn fẹ́ yá pa ẹ ni, àbára àrà máa sọ́pa gbogbo yín ni. Ẹ̀yin á ṣí èrè dédé yìí. Ó pọ́ ọmọ ọlọ́mọ wá jáde nísìn, ó wá jáde, ó wá sọ̀rọ̀ pé kí kíní kan ẹ̀wọ̀ ò ná rí kan, ẹ máa fọwọ́ járí kú ni. Ẹ̀yin olóṣì olórí burúkú, ọmọ àlè játijàti, apamọ́ àwọn apọmọlẹ́kúnjayé. Ẹ pa tán, ẹ fi búrẹ́dì àtàkàrà, ẹ fi jù bàbá ẹ̀ nímú, ẹ fi dì í lẹ́nu kó má bàa sọ̀rọ̀ yẹn náà. Pònú alátẹnujẹ olòṣì, ṣèbóyẹ kó dúró ní kó ní rárá. Nọ́ọ̀sì tó tiẹ̀ wá fún ọmọ, nọ́ọ̀sì náà ló wá fún ọmọ mi lábẹ́rẹ́, dúró lórí ìyẹn yẹn la mọ̀ pé nọ́ọ̀sì gan lọ fẹnu jẹ́wọ́ ní kóòtù. Ìyàwó ọmọdé yìí sáré lọ bá Fálànà bẹ́ẹ̀ pé Fálànà náà ni Mohbad fẹ́ lò tẹ́lẹ̀. Ìyàwó ọmọ yìí sáré lọ bá Fálànà, bá bàbá Fálànà pé kí wọ́n gba àwọn olórí burúkú alátẹnujẹ bàbá òfò. Ṣe ló ya dànù? Ó lóun fẹ́ gba lọ́ọ̀yà tó kí ló ń gba lọ́ọ̀yà fún? Ṣé wọn náà pa ni? Aṣèrè olórí burúkú, ṣé wọn náà pa? Ìwọ ló bá
Ẹ jẹ́ ẹ bá wa power tap o. Ẹ power tap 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 tap.
Gbogbo tí Mohbad bá rí justice, Bàbá Mohbad àti wá ikú kan náà lójú máa pa owó àti Sam Larry àti Naira Marley àti gbogbo àwọn tó ń lò pátá. Ẹ̀yin aṣèrè olórí burúkú yìí, kí ló ṣe tí gbé dìde ọmọ ọlọ́mọ bí yín nínú tẹ̀fí débi pẹ́ tẹ̀fí pa? Kí ló ṣe tẹ̀jẹ̀ kó fulfill destiny? Kí ló ṣẹlẹ̀?
Olórí burúkú Sam Larry ò dàbí ẹbọra inú igbó. Ó wá dìde ní ìsìn, wá sọ pé ẹ ó lówó lọ́wọ́, owó lówó lọ́wọ́, ìyàwó ẹ̀ nìkan bí àṣìírí. Tó bá lówó ńkọ́? Ṣé wọ́n ló bá ṣiṣẹ́ ẹ̀? Bí kọ́ sí ilé ọ̀rẹ́ kó forí ṣe kinní kankan ṣe gbá. Kí ló ṣẹlẹ̀? Olórí burúkú, ó yẹ kó jáde. Aṣèrè, ta ló pè wọ́? Ta ló tiẹ̀ pè wọ́ ní kí ẹ ta ló wọ very stupid idiot guy yé wọ́n, ọmọ ọ̀dọ́ tí olóòórùn yìí. Tó bá ṣe pé àwọn èèyàn wọ́n wà gullible, ṣé irú ẹyẹ kan jókòó kó níwọ náà fẹ́ ṣe interview fún yìí? Wọ́n tó jẹ́ pé Lily Smart wọ voice note ẹ jáde ní bí àwọn kan wọ́n ṣà leak kíní ẹ, leak out the conversation ni tó leak out, tó sọ fọ́mọ yẹn pé tí ò bá ṣe kíní kan, wọ́n máa waste ẹ̀ dànù, wọn ò ní rí mọ́. Ṣáàdẹ̀ tí rọ́mọ bó ló wà, bó ní Lily Smart wà, bó ló wà? Olórí burúkú, tó bá yẹ wàá ló lọ sí kí n tá ń pè é, kí ni ẹ ní, kí ni ẹ lọ gan in the scheme of things? Just school bó ló lọ lọ́jọ́, kí ló ń ṣe, kí ni ẹ tó bá yẹ wàá kó kí ni, wàá kó kí ni costume sára, wàá ló ń ṣe kíní kan. Who even, kí ló já mọ́ gan? Ìwọ very stupid idiot yìí, aṣèrè olórí burúkú, mi ò dẹ̀dẹ̀ ẹlẹ́bi pàtó ẹ pọ́wọ́ ti kan wọ́ káàkiri, networking ti pọ̀ jù. Ṣùgbọ́n mo mọ̀ pé ọba kan wà tó ju gbogbo ayé lọ, tí gbogbo wa máa jíyìn fún ní ọjọ́ ìkẹyìn. Tí Mohbad ò bá rí justice tó deserve gbà nílé ayé yìí, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ojú kan wà tó ń ṣọ́ gbogbo wa tí ò kí ń sùn, kò dẹ̀ kí ń tòrùn gbé, òun dẹ̀ ló. Ẹ lè máa fi oògùn dẹ́rù àwọn èèyàn, ẹ lè máa gbógun kẹ́ máa plan káàkiri. Ọmọ yẹn, wọn kò séléré tó fẹ́ pé.
Mohbad máa
Kò síbi kò sí promoter tó fẹ́ pé.
Ó máa rí justice ni.
sísá mi, kí lẹ sọ?
Kò síbi tó fẹ́ tì sí, ó máa rí justice.
Tàbí.
Wàhálà eléyìí gangan ni pé bí wọn ò dájọ́ fún wọn, gbogbo ariwo òṣì tó ń pa láti jọjọ́ yìí, àwọn eléyìí gangan la máa ṣèdájọ́ fún. Sam Larry, wàá jẹ.
Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé ìyá àtúwà o.
Olórí burúkú mà nìyẹn tiẹ̀, ṣé yẹn abiyamọ nìyẹn?
Ẹ fi Ẹ fi ẹ fi àdúrà.
The same thing gbogbo wa as far as I'm concerned.
Tí kò lè jáde kó wá bú èpè abiyamọ o. Tó bá jẹ́ pàwa ni, a ti sáré bọ́tà fún wa o. Àwọn tó ń ṣàánú ọmọ, tó ń bá tọ́mọ ọmọ tọ́mọ ẹ fi sílẹ̀ o. Èpè ní ká máa bùjọ o.
Èpè yẹn kò lè jẹ́ tiwa, kò lè jẹ́ tiwa.
Ọ̀rọ̀ tí Sam Larry sọ látàná sí, kò lè bọ́tà kó wá bu èpè abiyamọ.
Àwọn tí ẹ kọ́ máa ṣépè fún nìyẹn o. Àwa tá a mọ̀ kankan, àwa tá a ń jà fún family, àwa ló ń ṣe tá à ń jà fún family ló ń ṣépè fún. Àwọn tí ẹ kọ́ máa ṣépè fún nìyẹn, wọ́n ṣépè fún wọn.
Gbogbo ìgbà tó yẹ kó lọ́wọ́ yẹn káàkiri, olórí burúkú bàbá alátẹnu jẹ, ó bá níbi géètì, ó ní daddy ni wọ́n ti nà mí tán, olóṣò ó dẹ̀ dákẹ́ torí owó tó máa fún, torí owó tó gbà.
Ṣé ẹ tún fẹ́ dàbá ti justice báyìí sí? Ṣé tún fẹ́ dàbá ti justice sí i ni? Ṣé fẹ́ dàbá tiẹ̀ ni? Ẹ yẹ àwọn Samusalu ní kẹjẹ kó pé
Ẹ má bínú, sister mi. Sam Larry
A ti gbọ́ o, a ti gbọ́ o.
Ṣèbó lórí burúkú jòsí onígámẹ́ǹtì iná láti pé nǹkan míì náà sáré fò bọ́tà olórí burúkú látànà.
Ó dẹ̀ fojú ẹ rí. Ó fojú ẹ rí nígbà tí Sam Larry gbọ́ kinní yẹn, tó bá jẹ́ pé bàbá bàbá gidi ni, ó yẹ kó ti jáde látàná yẹn.
Àwọn olòṣì. Àwọn àwọn abiyamọ òfò.
Ó yẹ kí Sam bàbá olórí burúkú tó pe rẹ̀ ní best daddy, best father òfò yìí, ó yẹ kó ti jáde, kó ti tọ ring light bó ṣe máa ń tàn án. Olórí burúkú, ó yẹ kó ti jáde kó sọ pé ah, irọ́ o.
Ẹ wò Truth be told, ẹ wò ó, nígbà tí Mohbad wà láyé, àwọn people yìí kankan lọ bẹ àwọn, wọ́n lọ bẹ̀ wọ́n ni nà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lọ rá bàbà. Àyà.
Ọ̀rọ̀ tí Sam Larry bọ́tà tó sọ, tó tún ní gut, tó ní gut, tó wá parọ́.
Àní sẹ́ Mohbad ló Mohbad sọ àwa táwa side yìí ni Mohbad ń bá wípé a ti ń sùn, ká jí ká dìde ló ṣe ti Sam Larry bọ́.
Ẹ má jẹ́ kó yà wá lẹ́nu ẹ bá rí fídíò lọ́la tí ìyá
Larry a máa sọ pa ẹni àwọn àti ìdílé àtìyàwó àtọmọ ẹ
Wọn bí kò rí yàrá ẹ̀ rè, wọn rí yàrá yẹ wọn bí rẹ jẹ ṣége yìí.
Àti jòsí alátẹnujẹ òfò, bàbá òṣì, bàbá rádaràda, irú ẹ ò kò yẹ kó wà lágbo, ó yẹ kó sọ̀kò pa ẹni.
Wọ́n náà ṣe fídíò wo, fídíò wo ló lọ ṣe?
No, mo ní kẹ má wà surprise tó bá dọ̀la, kẹ má tún rí fídíò ìyá àtúwà àbí tó ti ń bẹ Sam Larry o.
Almost going to 2 years. Ọmọ wà ní mọ́túárì.
Òun jó kiri, òun jó kiri, òun kọrin.
Wọ́n ní ṣe bẹ́ẹ̀, wọ́n ní ṣe bẹ́ẹ̀, wọ́n ní ṣe bẹ́ẹ̀.
Tó yẹ kó máa gbá mic kó tó yẹ kó máa kọrin olórí burúkú náà wá ní àwọn kan sọ pé ẹ ṣé kò yẹ kó move on ní, ṣé ìyàwó ọmọ ẹ̀ move on? Mo rò bá ẹ ti ṣí èrè, mo rò bá ẹ ti ṣí èrè. Almost a year lọ́mọ yẹn ò jáde láti sọ anything. Bàbá òṣì bó ṣe ná, bó ṣe ńlá píopío kiri, bẹ́ẹ̀ ló ná, bẹ́ẹ̀ ló ṣe oríṣiríṣi káàkiri lọ́nà péjì ńlá báyìí.
Ẹ jọ̀ọ́, kí ló
Wọ́n bí ẹ̀dá kó sọ̀rọ̀ ìbọn ti fi ka búrẹ́dì àtàkàrà díẹ̀ lẹ́nu, lórí burúkú wà bó ṣì.
Wọ́n
Dókítà, kí ni mo ṣe o? Ẹni dè play, kí ni mo ṣe o?
wọ́n compose Josie ò tí lè jáde báyìí.
Ẹ jọ̀ọ́ o. Ẹ jọ̀ọ́ o.
Wọ́n compose nǹkan tó máa sọ lọ́wọ́.
Kí ni mo ṣe o?
Ẹ máa wòran nǹkan tó máa sọ lọ́ compose fún lọ́wọ́ báyìí. Bukky ti kọ́kọ́ jáde.
Ó bá yẹ olórí olórí burúkú akígbe márùn akígbe
Ẹ̀yìn mi nù o, ẹ̀yìn mi nù o.
Bukky ti kọ́kọ́ jáde, so next Josie ló máa jáde báyìí.
márùn ṣẹ́gun òbí olóṣì àfi kó máa jáde kó máa pariwo Kó máa pariwo ọba Sam Larry tó yẹ kó jáde nísìnyí, ó tán láti jáde. Ṣé kò yẹ kó olórí burúkú vengeance àbí vengeance?
Ẹ wọ́n ní bàbá wà location. Bàbá wà tí movie lọ́wọ́.
Ìsìn ló yẹ kó lo speaker ohun ẹ̀yẹn kó máa fi pariwo. Aṣèrè olórí burúkú, onídàgbà oníragbá fún ẹ, olóṣì.
Fásitì Ọlọ́run adarí jẹ ó ní bàbá wà location.
Can you imagine?
Bàbá àti movie lọ́wọ́, Ọlọ́run adarí jẹ pẹ̀lú tó sọ yẹn.
Can you imagine? Best father náà nìyẹn, olórí burúkú. Ṣé location ló yẹ?
MFM.
Ó dẹ̀ gbọ́ ọmọ kalẹ̀ sínú mọ́túárì.
Ó ṣe dé ní ẹrí pé mo ti lọ ṣe baptism mi lẹ́nu, mo ṣe wọlé ni.
Wà location o, ẹ wọ ẹ fi Josie sílẹ̀ o.
Wá Ó ẹ wọ́n rí pé gbogbo ẹ ti tutù, wọ́n máa gbọ́, wọ́n rí pé gbogbo ẹ ti tutù. Wọ́n máa fi wọ́n rí pé gbogbo ẹ ti tutù, wọn ò drag Wùmí torí ẹ̀ ló lórí burúkú ṣe jáde tó ní owó ẹ̀, owó pọ̀ lọ́wọ́ ẹ̀.
Ẹ fi bàbá
They should go ask the wife. Kò ní dáa fún ẹni tó fi sọ̀rọ̀ yẹn, aṣèrè.
Nísìnyí.
Ó pọ̀ ju ẹnu ẹ̀ lọ lóòótọ́. Go ask the wife. Ṣé
Dr. Mọ́lára, ẹ wo ẹbí mi block Dr. Mọ́lára o, ẹbí mi block wọn o, come and distract me o, wọ́n distract me comment section. Mi lè rẹ́ kéèyàn distract wọ́n distract me.
ara yìí o.
Kò yẹ kí Mohbad Sam Larry lè fi àbíamọ látànà.
Ẹ jọ̀ọ́, jẹ́ sáré play lè fún yín, ẹ jọ̀ọ́. Mo fẹ́ play nǹkan kan fún wa, ẹ jọ̀ọ́.
Ah, ẹ jẹ́ yan yín níṣu.
Awuyewuye lọ́lọ́ọ̀la gbogbo ẹ̀ náà la rí. Ẹni tójú ẹ̀ bá fọ́ nìkan ló kù ló máa ní òun ò rí. Èyìnbó sọ̀rọ̀, wọ́n ní wèrè fẹ̀tọ́lì fẹ́yìntì of vitalic fẹ́yìntì is a fantakose of vitamic fiamity. What did I mean? Sam Larry, ẹ̀jẹ̀ súnmọ́ bí, ẹ súnmọ́ bí. Ẹ kì í kọ́ sọ kankan fún yín. First thing, I want you to remove Zlatan name out of your mouth. That's the first thing. They are asking you, they are doing an interview. You are doing an interview, a live interview. Why you mentioning Zlatan name? Zlatan is just a coincidence. First, that's the reason why I don't take Zlatan name out of this. Ó ti sọ̀rọ̀, ó ní tóun bá sọ̀rọ̀, ó máa pẹ̀jẹ́ lẹ́nu. Because the whole world turn against you, bro. Sam Larry, the whole world turn against you. You check your comment section, check the list. So first, ẹgbẹ́ ọ̀sán àtàsẹ́gbẹ̀ ó yẹ ẹ súnmọ́ bí one on one, man to man. Attempt to foul is a foul. Court date dájọ́ in previous month back. Ipe you know nothing about this thing. But how come tó fẹ́ pé ìfúnta bí tí wọ́n sọ̀rọ̀ bí tẹ́ ń sọ̀rọ̀ bí ní mọ́tà mi, tẹ́ ń sọ̀rọ̀ bí ọmọ kékeré? Kí ló ṣe yẹn gbọ̀n? You need to be man. Ẹ dúró kẹ́ sọ̀rọ̀ dáadáa. Kí ló ń bí yín, kí lẹ́ ń sọ? Ẹ̀ ń sọ pé ẹ lọ yẹ lọ́jà àlọ́mọlá, ẹ lọ sí gbá ọ̀rọ̀ ń ka yín lẹ́nu. Why? Ìkọ́tẹ́ dálẹ̀ yìí, ẹ wo bí ó ní nǹkan tó ṣe nínú ayé Zinodit yìí, ó ní nǹkan tó ṣe, ó bá yé ẹ̀jẹ̀. We are just come, gbogbo ego wájà ń jiná ni. Wọ́n wá ń béèrè ẹjọ́ lọ́wọ́ yín. All the party you have been to, ẹ̀gbọ́n, gbogbo ẹ̀ láwìn ẹ̀dẹ̀ lọ court, wọ́n dájọ́ pé win. Wọ́n wá ń béèrè ẹjọ́ lọ́wọ́ yín. You can't even talk normally. Ẹ̀gbọ́n, èmi bínú gan, I am coming gan látànà, because when I saw the interview, I was not happy about it. Because ẹ sọ̀rọ̀ bí on primary five, ẹ sọ̀rọ̀. That's why I came for the interview. Ó fẹ́ clear o.
Yeah, mo mọ̀. Mo mọ̀.
Awuyewuye lọ́lọ́ọ̀la gbogbo ẹ̀ náà la rí.
Kẹ́kọ̀ọ́ lè rí i pé ìtọ́ eléyìí sìn yìí, his own anger is, ah, wọ́n ti ẹgbọ́ tó sọ, wọ́n ti free yín ní court, wọ́n kàn ní kẹ́ lọ sọ̀rọ̀ this last one, ẹ kàn lọ sọ, ẹ wá lọ fọkàn.
Ẹni tó ju ẹ̀ bá.
Kò sí bẹ́ẹ̀ ṣe ní sọ kọ́tọ̀kọ̀tọ̀, kò sí bẹ́ẹ̀ ṣe ní tán kọ́tọ̀kọ̀tọ̀. Okú ọ̀run náà ò sùn, okú ọ̀run náà ò sùn. Last chance yẹn ò lè jẹ́ last chance. Last chance yẹn báyìí ló gbé wa lọ beginning again báyìí. Ẹ̀bùdó ìbáwọn èèyàn ṣe rọ́bọ̀tà. Okú ọ̀run ò lè jẹ́, ẹ̀ lè rí sọ, èèyàn ń rí sọ náà straight báyẹn kọ́tọ̀kọ́tọ̀.